الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابته وجميع من تبعهم بإحسان إلى يوم الدين وسلم تسليما كثيرا. أيها المستمعون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ní orúkọ Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba tí ó máa kẹ́ gbogbo wa láyé, ẹni tó máa yọ kẹ́, ẹni tí ó máa yọ kẹ́, ẹni tí ń ṣe tiẹ̀ yọ kẹ́, ẹni tí ò ṣe tiẹ̀ yọ kẹ́, ẹni tí ń sìn yọ máa kẹ́, ẹni tí ò sìn yọ máa kẹ́. Àmọ́ tó bá dọjọ́ àlùkìyámà, ọjọ́ gbẹ̀yìn, ọjọ́ àjínde, àwọn ẹni tiẹ̀ nìkan ni ó máa ṣàkẹ́, yóò di àṣàkẹ́ lálùkìyámà. Àwọn tó bá mọ̀ tí wọ́n sìn, tí wọ́n gbọ̀n fún un, àwọn ní ọ̀ṣà ní ọ̀wà kẹwọn. Orúkọ Ọlọ́run ọba náà ni a fi bẹ̀rẹ̀ ètò wa ní dèdé àsìkò yìí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Sunna TV. A dúpẹ́ fún Ọlọ́run, ọba àgbáyé, ọba gbogbo ayé, èyí tá a mọ̀ ń bẹ àti èyí tá a mọ̀ ń bẹ nínú nǹkan tí ń jẹ́ ayé, ọba náà a dúpẹ́ fún. A tọrọ àforíjì lọ́dọ̀ ọba náà, kó foríjì wá, kó ṣàánú wa, kó yááfi wa, kó má tọpinpin wa o. Àwa tọrọ ràn lọ́wọ́ ẹ̀, a tọrọ àtìlẹ́yìn ọba náà, kó má dá wa dọ́rọ̀ wa. Àwa tọrọ ìṣọ́ láti ọ̀dọ̀ ọba yìí nípa gbogbo ohun tí ń jẹ́ iṣẹ́ aburú tí ó máa tọwọ́ wa jẹ jáde. A tọrọ ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ́ẹ̀, nítorí pé ẹni tí ọba mọ̀nà, òun náà lẹni tí ọba yìí fi fọmọ fi mọ̀nà. Ìyẹn ni pé ẹni tí ọba yìí bá fi mọ̀nà, òun náà ló mọ̀nà o. Kò ì sẹ́ni tí ó ṣe òun tọ̀hún lọ́nà o. Ìmọ̀nà kan ò lè wá láti ibìkan bí ìbá ìpàtọ̀dọ̀ ọba náà ni. Bákan náà ni gbogbo ẹni tọ́lọ́run bá sínú, tọ́lọ́run ọ̀jọ́ mọ̀nà, ẹni tí ó lè tọ́ sọ́nà kan kò sí. Àjẹ́rìí pé kò sí ọba kan àyàfi ọba kan ṣo náà, hóró kan ṣo náà ni, kò lórogún, kò lẹ́nìkan tá a lè fi jọ́, kò lẹ́nìkan tá a lè fi wé. Ó tóbi ju gbogbo ohun tí ń tóbi lọ, ó kàǹkà ju gbogbo ohun tí ń kàǹkà lọ. Òun nìkan ṣo náà nínú ìjẹ́ Allah, nínú ìjẹ́ Ọlọ́run, nínú ìjẹ́ ọba, òun nìkan ṣo náà ni. Òun nìkan ṣo náà nínú gbogbo àwọn iṣẹ́, àwọn àrà tí ń dá láwọn iṣẹ́, àwọn iṣẹ́ rẹ̀ tí ń ṣe. Ohun tọ́lọ́run bá ṣe níṣẹ́ ló ṣe o. Èyí tó bá kọ̀ ọ́ lẹ̀ pé òun ò fẹ́ ṣe kò lè ṣe, kò sẹ́ni tó lè ṣe é. Òun nìkan ṣo náà nínú ìjọsìn tá A tó gbọ́dọ̀ dojú ìjọsìn kọ nǹkan kan míì mọ́ lẹ́yìn ọba náà. Ọba tá ń jẹ́rìí, ọba tí ò bímọ tẹ́nìkan ò bí ni o, ọba alágbára ni o, ọba ayé àtijọ́ ni o, ọba òde òní ni o, ọba ọ̀la tí ń bọ̀ ni, ọba láéláé, ọba gbére kése kánrin ni tí kò ní tán, kò ní kúlẹ̀. Ohun tó bá ní ìbẹ̀rẹ̀ ní máa ní òpin. Ọba tá ń kí yìí kò ní ìbẹ̀rẹ̀, kò níbi tó ti bẹ̀rẹ̀ dépò ń gbà wá sọ pé ibi báyìí ni ó parí sí. Ọba kéré kánrin kése ni. Ọba tá ń jẹ́rìí yìí, òun lọba tó ṣèlérí pé gbogbo ẹni tó bá gbọ́ràn fóun, òun ó kẹ́ ní kẹta yá àti kẹta kìyàmà. Gbogbo ẹni tó bá ti wá kọ̀, tó bá lóun ní ṣòun lọ́kàn ṣo tí ò ní gbọ́ràn fọ́lọ́hun, yóò jẹ ìyà, yóò jo inú náà jahannama. Ọlọ́mọṣẹ́ ṣọ́ wa ń bẹ̀. Ìjẹ́rìí tá a jẹ́rìí ọba náà, ìjẹ́rìí náà kọ́lọ́n kó ṣe ní okùnfà ìkóniyọ kúrò nínú ìyà Ọlọ́run láyé àti lálùkìyámà fẹ́ni kọ̀ọ̀kan wa. Ajẹ́rìí pé kò sí ajẹ́rìí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ẹrú ọba náà ní í ṣe, òjíṣẹ́ Ọlọ́run ni, Ọlọ́run rán níṣẹ́. Ajẹ́rìí pé Ànábì jíṣẹ́, Ànábì mú iṣẹ́ dógóńgó, kò gbéṣẹ́ kan pamọ́, kò gbọ́rọ̀ kan pamọ́, kò gbé òfin ẹ̀sìn kan pamọ́, kò fi ọ̀rọ̀ kan lẹ̀ láì sọ ní gbogbo nǹkan tó wúlò fún àwa àlùmọ́ rẹ̀. Gbogbo ẹ̀ l'Ànábì ṣàlàyé fún wa. Gbogbo ohun tó jẹ́wu tó lè kó dààmú bá wa, gbogbo ẹ̀ l'Ànábì kìlọ̀ fún wa. Ajẹ́rìí pé Ànábì ṣiṣẹ́ dógóńgó, ẹrú ọba náà ni o. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì àti gbogbo àwọn ará alẹ́ Ànábì àti gbogbo àwọn sàábẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wa radiyallahu anhum jami'an, àti gbogbo àwọn ẹni tí wọ́n tẹ̀lé ìlànà Ànábì títí lọ́jọ́ gbèrè kìyàmà. Lẹ́yìn wá àgbà náà, ẹ̀yin olùgbọ́n mi ọ̀wọ́n jùlọ, ẹ̀yin jàmá mùsùlùmí nílákọlábo, lẹ́yìn ẹni àpọ́nlé, à ń kí yín o, kíkí ọlá, kíkí ọlà, kíkí ìgbádùn, kíkí àlàáfíà tá a máa padà fi kíra wa ń jọ gbẹdẹ kíá ọ̀nà gbàlìjánà ń pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ǹjẹ́ ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, oore àjẹjẹ ọtán látọ̀dọ̀ Ọlọ́run tí ń jẹ́ àlùbáríkà kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé ní ayé àti ní ọ̀la àlùkìyàmà. Amma ba'd, lẹ́yìn wá gbà náà, a tún dú ọpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, ọba tó ṣe wá ní mùsùlùmí, ọba tó ṣe wá ní ẹlẹ́sìn Islam, ọba tó fi ọ̀nà fi mọ̀ wá. Wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Bẹ́ẹ̀ sọlá Ọlọ́run ni sá a lè dọ́nà mọ̀ ní, a lè dá nǹkan kan mọ̀ ní, a lè dá Ọlọ́run mọ̀ ní, a lè dẹ́sìn mọ̀ ní, bẹ́ẹ̀ sọlá Ọlọ́run. Àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run lèyí. Táwa náà bá wà nínú ẹni tó mọ Ọlọ́run lẹ́ni tí ń kírun, tó mọ̀ ń pé ẹ̀sìn Ìsìlámù lẹ̀sìn, tó mọ̀ wípé a padà kú, a padà wọnú sàárè, wọ́n bí wá lé inú sàárè, tó mọ̀ wípé iná ń bẹ, àlìjánnà ń bẹ, tí gbogbo abá gbà bẹ́ẹ̀ lódodo lẹ́ni, oore ọ̀fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run fi kẹ́ wa o. Ọlọ́run wá wọlé abá tí wá ń dúpẹ́ fún ẹ̀yìn, má padà ṣì wá lọ́nà. Àwa kí àwọn bàbá wa tí wọ́n gbé ètò yìí kalẹ̀, tá a gbọ́dọ̀ má máa kí wọn, kọ́lọ́ mọ́sàbá wa kí wọn, Ìsìláàmù ń kí wọn. Àwọn bàbá wa tí wọ́n ń jẹ́ àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, Ọlọ́run jẹ́ káàkiri àmọ́ dá fún bàbá yìí. Nínú wàhálà tiwọn náà àti ìgbìyànjú wọn láyé àti orípa wọn láyé ni ètò yìí fi ń jẹ́ ètò báyìí, torí pé àwọn ọmọ náà gbé kalẹ̀ ni wọ́n fi ń tẹ̀lé ìlànà Ọlọ́run àti ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Tánàbí ni pé balligh anni walau aya, Gbogbo ẹ̀yin àlùwùmọ̀ mi o, ohun tí mo gbé kalẹ̀ fún yín, ẹ̀yin náà ẹ máa fi jíṣẹ́ fáwọn èèyàn. Kọ́dọ̀ bá jẹ́ báyìí Al-Qur'an nìkan ṣoṣo náà ni ẹ mú kẹ́ túmọ̀ ẹ̀ fáwọn èèyàn, kẹ́ ẹ máa fi tọ́ àwọn èèyàn sọ́nà. Àwọn bàbá yìí ní ìlà ọ̀nà táwọn gbé táwọn gbà náà ní pé àwọn gbé kalẹ̀ báyìí, àwọn máa pe àwọn tí wọ́n nímọ̀ nípa ẹ̀sìn pé ẹ máa wá báyé sọ̀rọ̀, ẹ máa wá pe àwọn èèyàn sójú ọ̀nà tọlọ́hun. Àbáwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣamọ̀nà wọn báyìí, ọlọ́mọ padà ṣì wọ́n lọ́nà o. Ẹ̀yin bàbá wa Alhaji Seifu Zakari Kọ́ṣe kò ní dàrú láéláé. Gbogbo ẹ̀yin ọmọ náà, àgbéga àgbéga lọ́lọ́run máa ṣe fún yín, àtẹ̀yìn àtàwọn irú àwọn tó ń ṣe léèlú gbogbo orílẹ̀-èdè ayé. Arísìkí tẹ́ fi ń ṣe kò ní gbẹ láyé, kò sì ní tán. Ọba tó gbé kẹ́ jogún ẹ̀ lọ́dọ̀ bàbá, àwọn ọmọ tí náà jogún ẹ̀ lọ́dọ̀ tẹ̀yìn náà. Alibarika la ilaha illallah. Program tí àwọn bàbá wa olóòtú tí wọ́n gbé kalẹ̀ fún wa lénìí, bàbá wa tí wọ́n jẹ́ elétò prógámù yìí, bàbá wa Fadilatu Sheikh Ad-Doktor Abdulrahim Shitu Sani, bàbá wa Ẹniọlá àǹfààgbà olùkọ́nilẹ́kọ̀ọ́ Dr. ẹlẹ́kọ̀ọ́ àgbà onímọ̀ àgbà Abdulrahim Shitu Sani, akínyín, ẹkú ètò, ẹkú iṣẹ́ Olúwa. Èyí tọ́lọ́run gbélé yín lọ́wọ́ tẹ́ ń ṣe yìí, ẹni jọra yín lójú, ẹ sì ní ṣubú dànù, ẹ wá jèrè ẹ̀ láyà tàlùkìyàmà. Ọlọ́run bá foríjì gbogbo àwọn bàbá náà tí wọ́n ti lọ. Program tí àwọn bàbá yìí gbé wọlé wa lọ́wọ́ lẹ́nìí, wọ́n ní ká wá sọ̀rọ̀ fún wa nípa fadlu salatil Eid wa ahkamiha. Ọlá tí ń bẹ fún ìrun ọdún, ìrun tá a máa ń kí tá a fi ń ṣọdún nínú ẹ̀sìn Ìsìláàmù, àti àwọn ìdájọ́ àwọn ẹ̀kọ́ ọbẹ̀. Òun ni àwọn bàbá gbé kalẹ̀ pé ká wá ṣe àlàyé fúnra wa níwọ̀nba ṣókí bí àsìkò bá ṣe gbà wá mọ́. Bẹ́ẹ̀ náà ni nínú àṣà wọn, gbogbo ìgbà tí àwọn nǹkan ẹ̀sìn kan bá ti ń wọlé sí wa báyìí, làwọn bàbá máa ń rántí àwọn mùsùlùmí. Àwọn bàbá máa rántí àwọn mùsùlùmí gbogbo ìgbà ń pé à èyí tó tún wọlé bọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn yìí, ó yẹ ká gbìyànjú káwọn mùsùlùmí kí wọ́n gbọ́ yé kó tó wọlé, kí wọ́n fi lè ṣe é gẹ́gẹ́ bí ó ṣe yẹ, gẹ́gẹ́ bá Ànábì ṣe fẹ́, kó fi lè jẹ́ nǹkan tá a tẹ́wọ́ gbà lọ́dọ̀ wọn. Nítorí gbogbo ohun téèyàn bá ṣe nínú ẹ̀sìn tọ́jú sí pé ìfẹ́ ló fi ṣe ànígbà lọ́dọ̀ ẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ táwọn bàbá yìí ní sáwọn àjọ mùsùlùmí àti àánú wọn sí ìjọ Ànábì Muhammad, wọ́n ń gbìyànjú, wọ́n ń tiraka sọ́tún sósì ń gbé àfi káwọn èèyàn gbẹ́sìn yìí, àfi káwọn èèyàn gbẹ́sìn gbọ́dọ̀ sí pé ètò ìhun tá a ṣe wáyé nù, wọ́n dá wa wáyé jẹ́ ká wá sin Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí àkọlé wáàsí wa, ọlá tí ń bẹ fún ìrun ọdún tí la bá ń pè ní Eid. Ọlá ńlá ni o, ọlá tó tóbi ni nínú Islam. Ìbáà jẹ́ ọdún ààwẹ̀, ọdún ìtúnu ààwẹ̀, ìbáà jẹ́ ọdún iléyá tó ń kanlẹ̀kùn fún wa yìí, àwọn ọ̀run tá a máa ń kí nínú àwọn ọdún náà tá a fi ń ṣe àwọn ọdún náà, àwọn ọ̀run náà wọ́n ní ọlá púpọ̀ níwájú Ọlọ́run. Wọ́n ní ọlá púpọ̀, wọ́n sì ní ládá púpọ̀. Nítorí pé tá a bá wò ó, a rí i pé àwọn ìrun wọ̀nyí wọ́n ń jẹ jáde, wọ́n ń ṣẹ́ jáde lẹ́yìn àwọn ìjọsìn ńlá pàtàkì kan ní Ọlọ́run gbé àwọn ìrun ọdún méjèèjì sí. Tá a bá wo ìrun ọdún ààwẹ̀, a rí wípé lẹ́yìn ìgbà tí a bá ti gba ààwẹ̀ Ramadana, Fún odidi 30 ọjọ́ kàbí 29 tá a ti fara gbolẹ̀ fún Ọlọ́run. Lọ́lọ́run wá ṣètò pé lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá ti ṣe ìjọsìn yìí nìtàn, ẹ wá kírun ọdún fèmí Ọlọ́run. Kí la fi ń ṣe? Ìsìlámù gbé kalẹ̀ ká fi dúpẹ́ fún Ọlọ́run ni, ká fi kí Ọlọ́run ni, ká fi yin Ọlọ́run ni pé àwọn èèyàn ní ọ̀bá láyé, àwọn àwa tó wá bá láyé ń bẹ nú àwọn ẹlòmíràn tó bá láyé tí wọn ò lè rí ṣe, ń bẹ nú àwọn ẹlòmíràn tó bá láyé tó gbé ẹ̀dá Ọlọ́run làwọn náà tí wọn ò sínú Ìsìlámù, tí wọn mọ̀ ń gbóhùn tó yẹ ká ṣe rèé. Ọba tó wá fún àwọn àṣẹ tó wá ṣamọ̀nà tiwa, ìrun ni, ìrun ńlá ni lọ́dọ̀ Ọlọ́run, ìrun tá a fi ń kí Ọlọ́run ni, ìrun tá a fi ń dúpẹ́ fún Ọlọ́run ni. Tá a bá wo ìrun léyà pàápàá, ìrun ọdún léyà, á rí wípé ìrun ọdún léyà gan-an ìrun ìdúpẹ́ fún Ọlọ́run ni, kíkí Ọlọ́run, yíyin Ọlọ́run ni. Nítorí pé ibi tí ìrun ní jókòó sí, ó jókòó sí lẹ́yìn orígun gbòǹgbò kan nínú Ìsìláàmù, orígun gbòǹgbò kan nínú iṣẹ́ Hajj, tọ́já sí pé orígun ni tó bá ti kúrò nínú iṣẹ́ Hajj, iṣẹ́ Hajj kò tún jẹ́ Hajj mọ́. A rí wípé ìjọ́ tá a máa ń kírun léyà, ọjọ́ kejì ìjọ́ tá a máa ń kúrò ní, tá a máa ń ṣe àràfá ni, ọjọ́ kejì àràfá ni, tó já sí wípé àràfá yẹn gan-an, Ànábì sọ pé alahajju àràfà. Bàbá sọ pé èèyàn fẹ́ lọ ṣe èèyàn lọ ṣe ájì o, bí ó bá ti lè lọ sí àràfá ní ọjọ́ àràfá, kò tí dà lájì. Pé àràfá yẹn gan òun ní gbòǹgbò, òun gan ló gbé iṣẹ́ ájì dání. Ó wá já sí pé ọjọ́ kejì ọjọ́ àràfá yẹn, tá a bá ti ń sọ̀kalẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ kúrò láràfá báyìí, à ń lọ ṣe léyà ni. A rí wípé ìrun léyà yìí ń júwe ìdúpẹ́ fún Ọlọ́run, ó ń júwe kíkí Ọlọ́run, ó ń júwe yíyin Ọlọ́run látọ̀dọ̀ ẹrú fún ọba rẹ̀ ni. Jama, inna fadla salatil Eid fadlun azim. Gẹ́gẹ́ bí a ṣe sọ, ọlá tí ń bẹ fún ìrun ìdì, ọlá ńlá mà ní. Kì í ṣe ìrun kan tí ọmọ ènìyàn tí mùsùlùmí gbọ́dọ̀ fi ṣeré. Kì í ṣe ìrun kan tí mùsùlùmí gbọ́dọ̀ fi ẹ̀mí fúfúyẹ́ fi gbà á. Kódà àwọn onímọ̀ kan jọ ń wo lóòótọ́, ìyanu ń bẹ lọ́rẹ́, ìyanu wá látọ̀dọ̀ àwọn onímọ̀ ń pè ǹjẹ́ ìrun yídì o, ìjọ ọ̀rọ̀ yẹn ní o, kàbí kì í ṣọ̀rọ̀ yẹn. Àmọ́ èyí tó pọ̀ jù ń bẹ, wọ́n jẹ́ ká mọ̀ pé hiya sunnatun mu'akkadatun, súnà tá a kàn nípa ni. Súnà tá a ṣe kí ni? Súnà tá a kàn nípa ni. Níbi tí ìrun yìí ní agbára dé, tí ládàá rẹ̀ pọ̀ dé, ànábì ọ̀fọ̀ méke lẹ̀ kò fàgbàlagbà lẹ̀. Ànábì ò ṣe kí ni? Ànábì ò fi ọmọ èké lẹ̀, kò sì fi àgbàlagbà lẹ̀, kò fọkùnrin lẹ̀, kò fobìnrin lẹ̀. Kódà obìnrin tára ọ̀mọ́ tí ń bẹ nínú nǹkan àláàdá rẹ̀, kàbóbìnrin tó bímọ, ànábì fẹ́ kó lọ yídì. Bí ọ̀tẹ̀ ní fararopọ̀, bí ọ̀bá ní ro rẹ̀ pọ̀pọ̀ mọ́ àwọn tí wọ́n ń kírun, kó wà lẹ́yìn wọn, kóun náà máa bá wọn gbé Ọlọ́run tóbi pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu. Nítorí pé ọjọ́ dùnú ni, ọjọ́ ayọ̀ ni. Nínú àwọn ọjọ́ tọ́lọ́run máa ń fi àwọn ọmọ ènìyàn fi ṣe yàn níwájú àwọn màláíkà ni, nígbà tá a bá ń kí Ọlọ́run lórílẹ̀. Jàmáà, ká fi lè mọ̀ wípé ìrun ìdì, ìrun tó ní agbára tó tí ládàá rẹ̀ pọ̀, ìrun tí ọlá rẹ̀ pọ̀ níwájú Ọlọ́run ni. Látara àwọn nǹkan bíi méjì kàbí mẹ́ta yìí, a rí wípé ìrun ìdì innaha tatihirun li nafsil Muslim fayash'ura bil-itminan wal-bahja was-sa'ada fi yawm al-eid wa annahu intaha min faraidillahi bifadlihi wa ni'matihi. Ẹ rí pé nígbà tá a bá ń lọ ìdí ni irun tá a fẹ́ lọ kí ni irun ni a máa fọ ẹ̀mí mọ́, a fọ ẹ̀mí mùsùlùmí, a fọ ọmọ kó ní gbogbo nǹkan tí ń jẹ́ ìbànújẹ́, gbogbo nǹkan tí ń jẹ́ àròkàn, tí ń ba nínú jẹ́, tí ń dààmú ni ní ọkàn. Ìrun ìdí a máa fọ ẹ̀mí mọ́ kúrò níbi gbogbo àwọn nǹkan tí ń jẹ́ ìbànújẹ́ àti gbogbo nǹkan tí ń jẹ́ ìrònú. Ìrun ni yóò wá bí ìdùnnú, yóò bí ayọ̀, yóò bí ìfàyàbalẹ̀, yóò bí ìgbádùn sínú ẹ̀mí mùsùlùmí. Ẹ wo bínú wa ṣe máa ń dùn níjọ́ náà. Tó pé mùsùlùmí ó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mùsùlùmí ó máa dunnú pé èmi náà ó tún bá mi láyé, mo gbà àwẹ̀, mo ráwẹ̀ gbà tán, èmi náà ó tún bá mi láyé. Ọba jẹ́ tó lọ Mákà ni tó padà láràfá, yóò máa dunnú. Kàbẹ́ tí ó bá lọ, tí ó lọ àràfá tí ń bẹ nínú ìlú tiẹ̀ náà, oníyàn máa dunnú pé àràfá ọdún yìí náà tún bá wa láyé, ìlú ọdún yìí náà tún bá wa láyé. Yóò máa dunnú, yóò máa yọ̀. Ìrun ni yóò jẹ́ tó yẹ pé yóò sọ ẹ̀mí náà di ẹ̀mí tí ó máa rántí ìdẹ̀ra Ọlọ́run, tí ó máa ẹ̀mí tí ó máa rántí orí Ọlọ́run. Nígbà tó bá ti ń gbé Ọlọ́run tóbi báyìí pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ẹ wo bínú mùsùlùmí ṣe máa ń dùn láwọn àsìkò náà nígbà táwọn gbólóhùn ní bá ń jáde lẹ́nu. Jama, Salatul Eid laha thawabun azimun wa ajrun kabirun. Ẹ má fi irun ìdí fi ṣeré o. Ẹ má fi irun ìdí, ó lè jẹ́ ìdí, ó lè jẹ́ irun iléyá, ó lè jẹ́ irun ọdún àwẹ̀. Ẹ má fi kàn fún mi pé àwọn onímọ̀ ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀san ńlá, ẹ̀san ńlá lọ́lọ́run gbélé lórí. Oore ńlá ń bẹ ń bẹ. Ìtorí ẹ̀ ni ànábì ò fi yẹ gbogbo la, ànábì fi ṣe gbogbo èèyàn, gbogbo ìran èèyàn, mina rijal wa nisa aw kibar sina wal atfal. Ànábì ṣe ìran gbogbo èèyàn lójú kòkòrò ń pé ká lọ kíìdì, nítorí pé ẹ̀san tìyàn gangan tìyàn gangan tọ́lọ́run gbé kalẹ̀ fún gbogbo ẹni tó kíìdì. Ànábì ò fi ìran kan lẹ̀ nínú ìran ènìyàn, lọ́kùnrin ni, lóbìnrin ni, lọ́mọdé ni, lálágbà ni. Ànábì gbà wá níyànjú, ó ṣe wá lójú kòkòrò ń pé ká lọ ṣe kí ni, ká lọ kí ìdì. Jàmá, ìrun ìdì ìrun tó ní ọlá ni o, nítorí pé ìrun ìdì máa ń júwe pé ẹrú ń dúpẹ́ fún Ọlọ́run, ẹrú ń dúpẹ́ ìdẹ̀ra ìmánu, ìdẹ̀ra ìgbàgbọ́ tọ́lọ́run bùn ún. Torí bó ṣe gbọ́ Ọlọ́run ọba gbọ́ yẹn kì í ṣagbára ẹ̀, torí pé ọkàn rẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà, ẹ̀mí rẹ̀ ọwọ́ ọba àgbàlagbà ní bẹ. Ọwọ́ Ọlọ́run ló fi ìmánu síbẹ̀, ló fi ìgbàgbọ́ síbẹ̀, ọwọ́ Ọlọ́run ló fi ìfẹ́ Ìsìláàmù síbẹ̀. Wọ́n kọ́dà wọ́n lè gbéyàn sínú Ìsìláàmù. Bí ó bá wu Ọlọ́run pé kó ṣe Ìsìláàmù kò lè. Àìmọye àwọn ọmọ mùsùlùmí láwọn ìlú kan lọ́wọ́ tó pé àwọn wọ́n ti di pásítọ̀, wọ́n ti di nǹkan míì. Ká tó má sọ àwọn ọmọ ànábì Ọlọ́run míì tó yẹ pé wọ́n ya kèfèrí. Ìwọ tó wá bára ẹni mùsùlùmí láyé tó yẹ pé Ìsìláàmù ló ń ṣe, ìrun ìdí nìgan ń júwe pé òun dúpẹ́ fún Ọlọ́run lórí oore tọ́lọ́run ṣe fún ẹ. Òun dúpẹ́ fún Ọlọ́run gbogbo àgbà tó bá tún bá Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu. Kí ló ń ṣe fọ́lọ́run? Òun gbé Ọlọ́run tóbi ni. Òun ṣe Ọlọ́run ọba láti pé kò sí ọba kan àyàfi Ọlọ́run. Walillahil hamdu, ó dúpẹ́ fún Ọlọ́run ni. Gbogbo ẹni tí bá wá ń ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ náà, ẹ wá wo ládàtọ́ Ọlọ́run ti wá kó kalẹ̀ fún tọ̀hún, kéèyàn wá lọ fi ṣeré. Nítorí bẹ́ẹ̀ ọlá tí ń bẹ fún ìrun ìdì, tá a bá ní ká máa kà á, àsìkò ọlọ ọlá náà pọ̀, ó bù háyà. Kì í ṣe ìrun kan téèyàn gbọ́dọ̀ fi ṣeré, kì í ṣe ìrun kan téèyàn gbọ́dọ̀ fi ẹ̀mí lásán kẹfìn fi gbà á wọlé. Ìrun kan tó gbọ́dọ̀ gbé sí igbá àyà rẹ pé tí bá ti ń bọ̀ báyìí ó máa ṣàdúà, tí bá ti ń bọ̀ báyìí ó máa bẹ Ọlọ́run, tí bá ti ń bọ̀ báyìí Ó máa kí Ọlọ́run. Tí bá ti ń bọ̀ báyìí, ó máa sa Ọlọ́run pé ìwọ Ọlọ́run o, jẹ́ kí irun yìí kó bá mi láyé. Ìwọ Ọlọ́run o, jẹ́ kó ọjọ́ yìí kó bá mi láyé, kémi náà wà nínú ẹni tí ó kí rẹ Ọlọ́run, kémi náà kí n wà nínú ẹni tí ó yìn rẹ Ọlọ́run. Irun yìí ṣé irun fẹ́ ẹnu ni? Kì í ṣe irun fẹ́ ẹnu. Irun tẹ̀sìn fi ẹsẹ̀ ẹ̀ fi rinlẹ̀ ni. Irun tí òfin rẹ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run àti látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́run pa ànábì láṣẹ ń gbé irun yìí ẹ kì í, nítorí pé mo tọ́jú oore kalẹ̀ fún gbogbo ẹni tó bá ti kí. Ẹ wò fẹ́ Ọlọ́run. Jàmá, lẹ́yìn ìgbà tá a kírun ìran ìran yẹn tán, tá a tó kí ọ̀pọ̀lọpọ̀ ọ̀run tán, Ọlọ́run wá nípa àwọn ọ̀run kan wà tó já sí pé àwọn ń tí wọn o lọ́dọọdún, ẹ̀kan ṣoṣo náà máa wáyé lọ́dọọdún. Iléyá ó wáyé lẹ́ẹ̀kan, ààwẹ̀ ó wáyé, ọdún ààwẹ̀ òun náà yóò wáyé lẹ́ẹ̀kan. Kódà àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ pé tó bá tó pé Eid, ìrun Eid yẹn pé ohun tí ó máa wá mutakarriran, ma ya'udu ilayna mutakarriran, ohun tí ó máa wá tí ó máa para ní gbogbo ọdọọdún ọdọọdún ni. Àwọn ma ya'udu ilayna bil farah wal bahja was surur, kàbí ohun tí ó máa wá tí ó máa wá bá wa lọ́dọọdún ní gbogbo ìgbà tó bá ti dé báyìí, ìdùnnú ni ó máa gbé wá, ayọ̀ ni ó máa gbé, ohun tó ń pè lọ́dún nù. Ọlọ́run fẹ́ràn wa, Ọlọ́run nífẹ̀ẹ́ wa. Kì í ṣe pé ńgbà tá a bá ṣẹ̀sìn, tá a bá là ń ṣẹ̀sìn lọ́yẹ́ pé a máa lo gbogbo ìgbésí ayé wa pẹ̀lú ìbànújẹ́, tàbí a máa lo ìgbésí ayé wa pẹ̀lú ìnira, tàbí a máa lo ìgbésí ayé wa pẹ̀lú ìrònú. Ọlọ́run tó gbé àwọn ọjọ́ méjèèjì kalẹ̀ ní àwọn ọjọ́ yìí kó máa jẹ́ ọjọ́ tẹ́ ẹ máa yọ̀ ńbẹ̀, kó máa jẹ́ ọjọ́ tẹ́ ọjọ́ ìpa ìbànújẹ́ rẹ́, àwọn ọjọ́ ìpa ìrònú rẹ́. Náà tọ́jọ́ náà bá ti dé báyìí pẹ̀lú ìgbé Ọlọ́run tóbi, ìdùnnú ó máa sọ̀kalẹ̀ sínú ẹ̀mí, ayọ̀ yóò máa sọ̀kalẹ̀ nínú ẹ̀mí, ìgbádùn ó máa sọ̀kalẹ̀ nínú ẹ̀mí. Lọ́lọ́run fi ṣe é ní òfin fún wa nínú ẹ̀sìn pé ẹ máa ṣe kí ni, ẹ máa kírun, ẹ máa ṣọdún, ẹ máa kírun ọdún. Nígbà tó lọ́n sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam nínú Suratul Kawthar pé ba'da a'udhu billahi minash shaitani rajim, fasalli li rabbika wanhar, fasalli li rabbika wanhar. Ọlọ́ni rẹ̀ Muhammad, lọ kírun kó sì lọ gún ẹran. Àṣẹ ni, amúrú ni, àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run fún Ànábì Muhammad pé lọ kírun, lọ kírun, lọ kírun léyà, lọ kírun ìdì. Àṣẹ ni, ọkàn ànábì ó sì kan gbogbo àwa tá a bá mọ̀ ń pé ọmọlẹ́yìn ànábì Muhammad ni wá sallallahu alayhi wa sallam. Ọlọ́run tó sọ fún wa nínú suratu A'la pé qad aflaha man tazakka wa dhakara isma rabbihi fasalla. Ẹ̀rí ọ̀rọ̀ ọ̀run ìdì náà lọ́lọ́run sọ síbẹ̀ pé gbogbo ẹni tí ń bá ń kírun ìdì, gbogbo ẹni tí ń bá ń kírun tí ń darúkọ Ọlọ́run, tó sì yọ zàká, tó sì ń perí Ọlọ́run fásọ̀lá, tó sì tún kírun, èyí ń dọ́gba mọ́ ìrun ọdún ààwẹ̀. Gbogbo ẹni tó yọ zàká, tó yọ jákà, wàzákà sùmọ̀ rọ́bì yìí fásọ̀lá, tó perí ọba rẹ̀, tó kí Ọlọ́run ọba rẹ̀, tó wá kírun fún un, kọ́dà fúláhà. Ẹ̀wùn tọ́lọ́run gbé kalẹ̀ fún un. Ọlọ́run ní àfúláhà. Ọlọ́run da ó ń tọ̀hún, ọ́ dà á papọ̀ mọ́ ìkẹ́ àti ọlà àti èrè jẹ. Ọlọ́run ní ó ti jèrè, ó ti jèrè, ó ti méríbọ́ kúrò nínú gbogbo wàhálà ilé ayé àti tàlùkìyámọ̀, ó ti méríbọ́ kúrò nínú ìdààmú àti nínú ìbínú èmi Ọlọ́run. Gbogbo ẹni tó bá kírun ìdì, gbogbo ẹni tó bá kírun ìdì, ìbáà jẹ́ táwẹ̀, ìbáà jẹ́ tiléyá, òun tọ̀ òun Ọlọ́run ní á là á kúrò nínú gbogbo ohun tí ń jẹ́ ìdààmú àti ewu àti fìtínà ayé àti tàlùkìyámà. Ẹ̀rí náà ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tá Ànábì dé ìlú Madina, ọba wọn, àwọn tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńjọ́ náà lọ́hùn, Ànábì bá wọn tí wọ́n ní àwọn náà ní àwọn ọjọ́ méjì kan láàrin ọdún tí wọ́n máa ń fi ń ṣe àjọyọ̀, tí wọ́n máa ń fi ń ṣọdún. Àwọn tánàbí bá àwọn Khazraji pẹ̀lú àwọn kọ́ìsùkọ́, àwọn ìran lárúbá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńjọ́ náà lọ́hùn, Wọ́n ní àwọn náà ní àwọn ọdún wọn tí wọ́n máa ń ṣe. Àmọ́ ńgbà tí Ìsìláàmù dé, Ìsìláàmù sì dé pẹ̀lú ọdún ẹ̀, ó dé pẹ̀lú ètò rẹ̀. Ànábì sọ fún wọn jọ́ náà pé qad abdalakumullahu bihima khayran minhuma, ya'ni yawm an-nahar wa yawm al-fitr. Ànábì sọ fún àwọn ará Màdínà pé àwọn ọjọ́ méjì tẹ́ fi ń ṣọdún tẹ́lẹ̀, Ọlọ́run ti fi ohun tó dáa ju àwọn ọjọ́ mi, àwọn ọdún míì tó dáa ju, tó lóore ju èyí tẹ́ ń ṣe tẹ́lẹ̀, Ọlọ́run ti fi pààrọ̀ fún yín. Ẹ pa àwọn tọ̀hún tì. Ọdún àwẹ̀, ọjọ́ iléyá àti ọjọ́ ọdún àwẹ̀, èyí wọn ni kẹ́ ẹ máa fi ṣọdún, èyí wọn ni kẹ́ ẹ máa fi dunnú, èyí wọn ni kẹ́ ẹ máa fi yọ̀.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Alhamdulillah, wassalatu wassalamu ala sayyidina wa nabiyina wa habibina wa maulana Muhammadin wa ala alihi wa sahabatihi ajma'in wa sallama tasliman kathira. Naam, adúpẹ́ fún Ọlọ́run, akí Ọlọ́run, ayin Ọlọ́run, atọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad àti gbogbo àwọn ará ilé Ànábì àti gbogbo àwọn sàábé Ànábì àti gbogbo àwọn tí wọ́n wà lórí ìlànà súnà Ànábì Muhammad ní àpapọ̀. Gẹ́gẹ́ bí ètò tí à ń bá bọ̀ tí a fi ń sọ̀rọ̀ fún wa nípa ọ̀rọ̀ ìrun ọdún nínú Islam, ọdún àwẹ̀ ní kàbí ọdún iléyá. A bára wa sọ̀rọ̀ púpọ̀ nípa ọlá tí ń bẹ fún àwọn ìrun méjèèjì yìí, àwọn ìrun ọdún méjèèjì yìí. A sì jẹ́ ká mọ̀ wípé kíkí àwọn ìrun ọdún méjèèjì látọ̀dọ̀ Ọlọ́run ni, àṣẹ àti òfin láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni, tí Ọlọ́run fi pa Ànábì Muhammad sallam tó pa aláṣẹ pé fasalli rabbika wanhar, tó tún sọ nínú sura mi pé qad aflaha man tazakka wa dhakara isma rabbihi fasalla. Tánàbì gan pàápàá ti ṣàlàyé fún àwọn ará Madina pé ọdún tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ o, ẹ má ṣe é má o, àwọn ọdún méjì kan tí ń bẹ ńlẹ̀ fún wọn tó ń ṣe ń pé Ọlọ́run ti fi ọdún méjì tó dáa ju àwọn ọdún tó ń yẹn lọ, ó fi pààrọ̀ fún yín. Alhamdulilayi, mo rò ká ní pé ibẹ̀ náà ni a bá prógámù wa dé. Èyí tí ọkàn nísìnyí òun náà ni wípé tí a bá ní ìrun ọdún, ibo la ti ń kí, ibo la ti ń kí ìrun ọdún, ààyè ibo la ti ń kí ìrun ọdún. Àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ wípé èyí tí fi ń dáa jùlọ tí kò bá sí làlúrí, kò sí òjò, kò sí kankan, èèyàn máa ń jáde lọ kírun ọdún náà, kì í kí ìrun ọdún ní mọ́sálásí. Súnà Ànábì Muhammad, Ànábì máa ń kírun ọdún ní ẹ̀yìn odi mọ́ṣáláṣí, kì í ṣe inú mọ́ṣáláṣí ni Ànábì máa ń kírun ọdún. Ànábì á máa lọ lẹ́yìn odi ìlú láti lọ kí ìrun fún Ọlọ́run. Gbogbo ẹ̀ náà ní ohun tí ó ní, ohun tó ó ní àbáṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti ìpáyà Ọlọ́run àti ìgbé títóbi fún Ọlọ́run. Àwọn sàbẹ̀ Ànábì Muhammad sallam wọ́n jẹ́ kó yé wa pé Ànábì Muhammad kì í kírun ọdún ní mọ́sálásí, ìta mọ́sálásí kàbí lẹ́yìn odi ìlú ni Ànábì Muhammad máa ń kí ìrun ọdún, gẹ́gẹ́ bí àwa náà ṣe ń ṣe lọ́dọ̀ wa mi báyìí. Alhamdulillah. Naam. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, Abi Sa'id al-Khudri radiyallahu anhu ń sọ fún wa pé kana Nabi sallallahu alaihi wasallam yakhruj fil fitr wal adha ila al-musalla.
Pé ànábì a máa jáde nínú ìrun ọdún àwẹ̀ o àti ìrun ọdún léyà, ànábì a máa jáde lọ wábì kan tí wọ́n fẹ́ kírun, ibùkírun kan, àmọ́ ànábì a máa lọ kírun ọdún bẹ́ẹ̀. Lọ́sùn ànábì Muhammad náà ni pé ká ní ìdì abágbé ìdì táwa ń pè lé ní nísìnyí, orúkọ ìrun tá à ń kí àti ohun tá à ń ṣe ńjọ́ náà lọ́hùn, òun làwa fi sọ ààyè ibi tí a ti lọ ń ṣe nǹkan náà. Táwa tó ń pè ìdì ìdì ẹ̀ẹ́dù ní ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀ẹ́dù ọdún ní ń jẹ́ ìdì, ọdún ní ń jẹ́ ìdì. Ẹ̀ ń pé ààyè ibi tá a ti ń ṣọdún òun làwa wá ń pè ní ìdì lénìí. Ọ̀dà bẹ́ẹ̀ súnà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn wá gbà náà, àsìkò wo ní nínú àwọn òfin tó jẹ mọ́ ìrun ìdì? Ìrun ìdì ní àsìkò tó yẹ kí ká kí, àsìkò tó yẹ ká kírun ìdì ó ní àsìkò, kì í kàn ṣe pé kéèyàn kan dìde ńgbà tó bá wù ú kọ́. Ìsìláàmù gbé gbogbo nǹkan kalẹ̀ pẹ̀lú ètò ni. Wọ́n jẹ́ ká mọ̀ wípé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì a máa kí ìrun ìdì lẹ́yìn ìgbà tí òun ti yọ. Lápèjúwe ká sọ pé ìṣẹ́jú 15 kàbólé díẹ̀ lẹ́yìn ìgbà tí oòrùn ti yọ, lẹ́yìn ìgbà tó oòrùn yọ, Ànábì a máa kí ìrun ìdì yẹn ni pé lẹ́yìn ìgbà tá a bá kásùbà títí oòrùn bá yọ, lẹ́yìn ìṣẹ́jú 15 tó oòrùn bá yọ, Ànábì a máa ìrun ìdì ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ títí di àsìkò àyílà tí oòrùn ó fi yẹ kó lọ́gangan àtàrí. Àwọn àláwá ń ṣe àsìkò yẹn lèèyàn ti lè kí ìrun ìdì ń bẹ̀. Nínú súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń gbé ìrun iléyá, Ànábì fẹ́ ká tètè kí, ká yára kírun iléyá, nítorí pé a padà wálé, a wá ṣiṣẹ́ ẹran, a fún àwọn tí wọ́n fẹ́, táwọn tá a fẹ́ fún lẹ́ran, táwọn náà tí wọ́n ṣe ń jẹ. Ẹlẹ́mìí ń bẹ jẹ̀mọ́ láàrin ọdún kan, ẹ̀kan ṣo náà lẹ́nu ẹ máa ń kan ẹran. Ẹlẹ́mìí níbi tí Ọlọ́run tètò tẹlẹ́mìí dé, kò ní jẹ ẹran tí tó di ó dìgbà tọdún bá yípo tí wọ́n bá bù wọn lẹ́ran léyà. Ọ̀lẹ́mìí náà ti mọ̀ pé ọjọ́ ọdún yìí báyìí, ọdún tí ń bọ̀ yìí, ọjọ́ tóun fẹ́ jẹran ni. Lọ́kàn ká fi lè kóun náà fi lè rí ẹran nìṣe lásìkò, fi lè básìkò, kó lè bọ́ oúnjẹ ọ̀sán, kó lè bọ́ oúnjẹ, kó lè básìkò. Ànábì fẹ́ ká ti ọdún iléyá, ìrun kíkí ìrun ọdún iléyá, ká tètè yára kí, ká tètè lọlé, ká lọ ṣiṣẹ́ ẹran fáwọn tá a bá fẹ́ fún, kàbáwa náà ká fi kó lè bọ́ sí i. Àmọ́ ìrun ọdún àwẹ̀, Ànábì fẹ́ ká lọ́hùn lára. Ẹ̀rí ètò ìsìlámù, Ànábì fẹ́ ká lọ́ ìrun ọdún àwẹ̀ lára. Nítorí kíni? Nítorí pé a fẹ́ yọ jákà ní ọjọ́ ọdún àwẹ̀, ká fi lè gbára wá ráyè díẹ̀, ká fi lè ráyè yọ jákà, nítorí pé jákà gbọ́dọ̀ tẹ ẹni tí a fẹ́ yọ jákà lọ́wọ́ ṣáájú ká tó kírun. A gbọ́dọ̀ gbìyànjú ká fi jákà fi ránṣẹ́ sẹ́ni tí jákà fẹ́ tá a yọ jákà fún, jákà kó fi tẹ̀ lọ. Lànà bí ní pé a fẹ́ bẹ́ẹ̀ ìrun ọdún àwẹ̀ ẹ lọ́hùn lára díẹ̀ kẹfìlì ráyè fi ṣe ètò tẹ́ ẹ fẹ́ tí ẹ fẹ́ ṣe. Nínú àwọn nǹkan tó tún jẹ mọ́ àwọn ẹ̀kọ́ fún àwọn ìrun ọdún méjèèjì, Ànábì fẹ́ kí Ànábì a máa ṣe, Ànábì a máa jẹ èso dàbídùn, pé ká tó gbé èèyàn ó jẹun nínú ọdún àwẹ̀ kó tó lọ yídì. Ànábì a jẹ èso dàbídùn, a máa jẹ ní wítìrì wítìrì, bí ó jẹ mẹ́ta yóò jẹ márùn, bí ó jẹ méje yóò jẹ mẹ́sàn, yóò sá jẹ. Ànábì a máa jẹ lóǹkà tí kò ṣeé pín. Lọ́sùn Ànábì Muhammad báwa náà bá sì lè sọdà bínú ń jásí pé Ànábì fẹ́ ká jẹun ká tó lọ kí ìrun ìdì. Àmọ́ ìrun iléyá, Ànábì fẹ́ ká fi jíjẹ oúnjẹ sẹ́yìn ìrun iléyá, nítorí pé tá a bá ti lọ ká dé, tá a bá dé ká ṣiṣẹ́ ẹran, tá a bá ṣiṣẹ́ náà ni ká tètè lọ kírun iléyá. Tá a bá ṣiṣẹ́ ẹran kọjá sí pé nínú ẹran tá a bá pa nì, inú ẹ̀ náà láàmú láàṣẹ níwọ̀nba láfi jẹ oúnjẹ, láfi jẹ oúnjẹ àárọ̀. Ànábì fẹ́ bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí sàbẹ̀ anabi amusa Buraida tí ó gba ìgbà wáyé wá ń sọ fún wa pé kánà nàbí sallallahu alayhi wa sallam la yakhruju yawm al-fitr hatta yuftir wala yat'am yawm an-nahar hatta yusalli. Sàbẹ̀ yìí sọ fún wa pé anabi jáde kó ń lé láti lọ kírun ní ọjọ́ ọdún ààwẹ̀, kì í jáde kó ń lé títí yóò fi jẹun àárọ̀. Bákan náà ànábì yìí sì jẹ oúnjẹ ní ọjọ́ ọdún iléyá títí yóò fi lọ sí kíni, títí yóò fi lọ kírun iléyá. Nínú àwọn ẹ̀kọ́ tí mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ láti gbé ká fi ṣe ọdún, kí ọdún náà kó fi lè yábo, ká fi lè gba ládá púpọ̀ níwájú Ọlọ́run. Gbogbo tá a bá ṣe tó jẹ́ pé ìlànà ànábì Muhammad la bá fi ṣe, ládá tí ń bẹ ń bẹ ó bù háyà. Nínú àwọn ẹ̀kọ́ tí ń bẹ nínú ìrun ọdún ní láti fi ṣọdún, ànábì fẹ́, Ìsìláàmù fẹ́ èèyàn ń fi aṣọ rádaràda kàbí nǹkan tí ó máa júwe òṣì kàbí tí ó máa júwe ìbànújẹ́, èèyàn ń lọ fi kíìdì, èèyàn ń lọ fi ṣọdún bó tilẹ̀ wù kó rí. Ànábì fẹ́ ká wẹ̀ ìwẹ̀ súnà níjọ́ tá a bá fẹ́ lọ kíìdì, ká wẹ̀ ìwẹ̀ tá a máa ń wẹ̀ ìwẹ̀ jẹ́nàbà ni, ká wẹ̀, ká lẹ́gbàá tá a bá ti wẹ̀ dáadáa, ká wá lo parfum ẹ̀ pé nọ́fíńdà láwa tá a jọkùnrin, ká lo nọ́fíńdà, ká sì wá wọ aṣọ dáadáa. Aṣọ tuntun lèèyàn ń lọ fi wọ, lèèyàn fi ń kí ọdún, aṣọ tó dáa lèèyàn fi ń kí Ọlọ́run. Àṣà àwọn ẹlẹ́mìí láṣà burúkú kan, ó ní àwọn aṣọ gidi lọ́wọ́ ńlẹ̀ o. Ńgbà ọba fẹ́ lọ kí jùlọ jùlọ irun ìdí iléyá, yóò wá lọ kó sínú jálàbù dáadáa kan, jálàbù tó yẹ pé àwọn èèyàn náà làwọn èèyàn ń wọ́ sùn, ó sì ní agbọ́ ẹni tí kò ní. Àmọ́ wọ́n tó o ní dúpẹ́ fọlọ́run. Èyí tó dáanú aṣọ lèèyàn fi ń kírun fọlọ́run, lèèyàn fi ń ṣọdún, nítorí pé ọjọ́ tọ́lọ́run gbà wá láyè pé ká ṣọ̀ṣọ́ ni. Ọlọ́run khudhu zinatakum inda kulli masjidin, Ọlọ́run ẹ ṣe ọ̀ṣọ́, ẹ ṣe ọ̀ṣọ́ wá lé èmi Ọlọ́run, kẹ́ ẹ wá fi kí èmi Ọlọ́run. Ọjọ́ tọ́lọ́run gbà wá láyè, àwọn ọjọ́ tọ́lọ́run gbà wá láyè ń pé ká fi yọ̀, ká fi dúpẹ́ fọlọ́run. Èyí tó bá dáanú aṣọ lèèyàn máa ń lọ fi kíìdì. Èyí tó bá dáa, bọ́ bá lówó lọ ra aṣọ kó o fi kíìdì, rà fáwọn ọmọ rẹ, rà fáwọn ìyàwó rẹ, kẹ́ ẹ lọ fi kíìdì, kẹ́ ẹ fi dúpẹ́ fún Ọlọ́run. Àmọ́ kọ́ wá já sí pé aṣọ rádaràda kan lọ́wọ́ lọ kó wọ̀ tó o sì léyìí tó dáa jù bẹ́ẹ̀ lọ, ò ṣe súnà Ànábì Muhammad sallam. Ayé eléyìí látara gbólóhùn tí Anas ibn Malik radiyallahu anhu tó sọ fún wa. Anas ń sọ pé amarana Rasulullah sallallahu alayhi wa sallam fil iidayni. Anas ní òjíṣẹ́ Ọlọ́run bá kíkẹ́ àtọkọ́mọdọ́ba ọ̀pá wá láṣẹ nínú àwọn ọdún méjèèjì ń pé tá a bá fẹ́ lọ ọdún o, tá a bá fẹ́ lọ kíìdì o, yálà ìdí ọdún àwẹ̀ ni, yálà ìdí ọdún léyà ni, ànábì pa wá láṣẹ pé analbasa àjíwádà mọ̀ najid. Ànábì ní èyí tí fi ń dáa jùlọ nínú tá a ní lọ́wọ́ láṣọ òun ni ká wọ̀. Èyí tí fi ń dáa jùlọ nínú tá a ní láṣọ òun ni ànábì ní ká wọ̀. Wa anna tatayyaba bí àjíwádìí mọ̀ najid. Ànábì ní èyí tí fi ń dáa jùlọ nínú nọ́fíńdà tí ń bẹ lọ́dọ̀ wa, nínú nǹkan pàfẹ́ tí ń bẹ lọ́dọ̀ wa, òun ni ká fi sára. Sàbí ànábì Muhammad ní ròyìn bẹ́ẹ̀ o. Wa annu dahiya bí afmana ma nashid. Ànábì ní ẹran tó bá lẹ́ran lára dáadáa, ẹran tó bá lẹ́ran lára dáadáa, tó bá tóbi ní òdiwọ̀n bá ṣe lágbára mọ́, òun ni kára ká fi pa ẹran léyà. Nítorí pé ànábì Muhammad sallallahu alaihi wasallam òun náà tó bá fẹ́ pa ẹran léyà, àwọn ẹran tó bá tóbi, wọ́n ní ká ànábì sallallahu alaihi wasallam yezba kabushaini amlahaini akranaini. Ànábì a máa fọwọ́ ara ẹ̀ fi pa ẹran méjìlá. Ànábì máa ń pa, yóò pa ẹran tó tóbi dáadáa, ẹran tó ní dúdú tó sì ní funfun nú, lẹ́ran tó yáàyè, lẹ́ran tó ṣe kíni, lẹ́ran tó sì tó ní òwò. Bá ànábì ṣe lágbára mọ́, ànábì náà máa ṣe. Ànábì fẹ́ afẹ́ ká kọ́ṣe súnmọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bí kò wá bá ṣe lágbára mọ́, ẹ jẹ́ ká fi hàn Ọlọ́run nínú ọdún. Kó má jẹ́ ti kárí mi, kó má jẹ́ ti ìgbéraga, àmọ́ ká máa fi hàn Ọlọ́run pé Ọlọ́run a dúpẹ́ fún ẹ o, ìwọ ló ní ká rí ṣe láyé o. À ń ṣòwò arówó, ẹlẹ́mìí ṣe kò rówó. Òwò táwa ń ṣe táwa ń rówó ń bẹ, ẹlẹ́mìí ṣe ó fi pàdánù ni. Iṣẹ́ táwa ń ṣe táwa ń rówó ń bẹ, ẹlẹ́mìí ṣe àfáà Àìríjẹ àìrímu iná orí ẹ̀ náà lọ́wọ́ àwọn gbogbo ìgbà. Gbogbo ọ̀nà táwa ń gbà yìí tí gbogbo ẹ̀ fi ń gúnrégé tí ń dán yìí, àwọn ẹlòmíì gbà wọ́n tún ṣubú, wọ́n ń ṣubú yakata ni, wọn ò rí nǹkan kan ṣe. Ìwọ tọ́lọ́ ni kọ́ máa wá dán, kọ́ máa wá dùn, tó wá wà nínú gbẹ̀dẹ̀mùkẹ́ nínú ìgbésí ayé ẹ̀. Ọjọ́ ọdún tọ́lọ́run gbé kalẹ̀ ń pé ẹ fi dunnú, ẹ fi yọ̀, ẹ fi kí èmi Ọlọ́run, ẹ fi gbé títóbi fèmí Ọlọ́run. Jẹ́ kọ́ Ọlọ́run kó rí lára ẹ̀ ń pé o dunnú, o sì dúpẹ́ fọlọ́run. Bó o ṣe tó, bó o ṣe mọ, òun ni kó fi ṣọdún mọ, láì ṣe kárí mi, láì ṣe ìgbéraga síwájú Ọlọ́run pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Nínú àwọn ẹ̀tọ́, nínú àwọn ètò àtàwọn ẹ̀kọ́ tí ń bẹ fún ìrun ìdì ìlọṣẹ ọdún, à ń fẹ́ ànábì náà a máa ṣe béèyàn bá jáde kó lé ibi tó bá gbà lọ ìdì, ó pààrọ̀ ọ̀nà, ọ̀nà míì lọ gbà wọlé, ó ṣẹ̀ṣà ọ̀nà tó fẹ́ gbà lọ ìdì, ó wá mú ọ̀nà míì lọ gbà padà nígbà tó bá ń bọ̀ nílé. Bánábì ṣe máa ń ṣe é nù, bójíṣẹ́ Ọlọ́run ṣe ń ṣe é nù, òun ló sì dáa jù, ànábì ló sì dáa jù lọ́mọ́ná jù. Ọlọ́run ti sọ fún wa pé laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarjullaha wal yawmal akhira wa dhakara Allaha kathira. Ọlọ́run ní àríkọ́ṣe ń bẹ lára ànábì, àríkọ́ṣe ń bẹ lára òjíṣẹ́ Ọlọ́run ọba fún yín. Gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe nínú ẹ̀sìn, gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe nínú ètò ayé yín, gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe nínú àlámọ̀rí yín, laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarjullaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Gbogbo ètò tá à ń tò kalẹ̀, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ kalẹ̀, bánábì ṣe ń ṣe é, òun làwọn onímọ̀ àtàrà iṣẹ́ ànábì, ìgbésẹ̀ ànábì, òun làwọn onímọ̀ fi yọ gbogbo àwọn ètò àti àwọn ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa yìí ni wọ́n fi yọ jáde fún wa kó fi lè máa jẹ́ àǹfààní fún wa. Àwọn onímọ̀ wọ́n ń fẹ́ bẹ́ẹ̀ ń pẹ́ tó bá ti di òjúlọ́júlọ́, tó bá fi ku ọ̀la ọdún àwẹ̀ kàbọ́dún léyá, ọmọ ànábì Ádámọ̀, ìwọ mùsùlùmí, gbólóhùn gbígbé Ọlọ́run tóbi òun ló gbọ́dọ̀ pọ̀. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu. Ìyẹn ni pé tó bá di ọjọ́ àtìní nísìnyí, ní pé ọjọ́ àtàlátà lọ́dún, ọjọ́ àtàlátà lọ́dún, ọjọ́ àtìní ni wọ́n ṣe, ni wọ́n dúró sí Àràfá. Ọjọ́ àtìní tó bá ti di alẹ́ ọjọ́ àtìní ìmọ́jọ́mọ́ ọjọ́ àtàlátà, ìrẹ́ ọmọ ìyá mi, ìrẹ́ mùsùlùmí òdodo, gbólóhùn irin kan máa dún nínú ilé yín. Gbogbo àwọn ọmọ, àwọn ìyàwó, àwọn aráalé, táwọn àlejò bá dé ẹ̀kọ́ máa gbọ́ pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu. Gbólóhùn náà la máa wí bẹ́ẹ̀ títí tílẹ̀ bá tún mọ́, tá a bá tún lọ yídì, òun náà la máa wí. Tá a bá tún padà kúrò ní yídì, òun náà la máa wí. Àwọn àyàmù tẹ̀sírík, àwọn ọjọ́ mẹ́ta tí ń bẹ lẹ́yìn ọjọ́ iléyá, lápèjúwe ọjọ́ iléyá, ọjọ́ àtàlátà, ọjọ́ àlàrúbá, ọjọ́ àlàmísì, ọjọ́ jímọ̀, àwọn àyàmù tẹ̀síríkì ni wọ́n ń pè wọ́n lédè Lárúbáwá. Àwọn ọjọ́ yẹn náà a gbọ́dọ̀ máa gbé Ọlọ́run tóbi ń gbé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu. Gbogbo tá a bá ti kí wákàtí kan, tá a bá ti ká kásùbà, kàbí lẹ́yìn ìgbà tá a bá ká ìlà, kàbí lẹ́yìn ìgbà tá a bá ká làásàì, kàbí lẹ́yìn ìgbà tá a bá kí magribi, kàbí lẹ́yìn ìgbà tá a bá kí ìṣáì, gbólóhùn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu. Nítorí pé Ọlọ́run sọ pé wadhkurullaha fi ayyamin ma'dudat, wadhkurullaha fi ayyamin ma'dudat. Ọlọ́run ní àwọn ọjọ́ wọ̀nyí ni, ànígbà ọjọ́ iléyá àtàwọn ọjọ́ mẹ́ta tí ń bẹ lẹ́yìn ni, Ọlọ́run ní ẹ máa fi rántí èmi Ọlọ́run.
Àwọn ọjọ́ yẹn máa fi gbé èmi Ọlọ́run ọba tóbi. Àwọn ọjọ́ yẹn máa fi kí èmi Ọlọ́run, ẹ máa fi yìn èmi Ọlọ́run. Ohun tí mo nídìí láti máa gbọ́ lọ́dọ̀ yín, táwọn màláíkà mi nídìí láti máa gbọ́ lọ́dọ̀ yín nínú àwọn ọjọ́ náà ni pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu. Nítorí bẹ́ẹ̀, ẹ má ẹ̀yin ìjọ mùsùlùmí, ẹ má jẹ́ ká pàdánù àsìkò náà, nítorí pé ẹ̀ẹ̀kan náà ló fẹ́ wá lọ́dún. Tọdún tó kọjá nísìn, Ọlọ́run máa ẹ̀ka ìmọ̀ye àwọn tá a jọ ṣe tí wọ́n sí láyé mọ́, tí wọ́n ti wà lálùkìyámà. Tọdún yìí náà nísìn, àná a lọ sí èèyàn, láàárọ̀ yìí nísìn èèyàn ti jáde láyé. Àwa náà tá à ń sọ yìí, ǹjọ́jọ́ náà yóò bọ́ wa láyé, kò ní bọ́ wa láyé. Gbogbo ẹ̀mí nínú ìmọ̀ Ọlọ́run ní bẹ ọlọ́mọta àkàwá pọ́n ẹni tó bá láyé. Tó bá bọ́ wa láyé, ẹ jẹ́ á rí àǹfààní àsìkò náà ká rí i múlò, nítorí pé èyí tá a bá ṣe la ṣe, èyí tó kù lẹ́yìn kò sẹ́ni tó mọ̀ ní pé yóò bọ́ wọn láyé àbí kò ní bọ́ wọn láyé. Nínú àwọn nǹkan tó tún wá jẹ́ ẹ̀kọ́ tá à ń fẹ́ fún ọmọ mùsùlùmí nínú àsìkò yìí, nínú àsìkò ọjọ́ ọdún, àtẹ̀bùkìr fil khuruj, ẹ tètè jáde. Èèyàn máa ń gbìyànjú, èèyàn tètè ń jáde láti gbé, má jẹ́ kó pé ìwọ lọ́ọ́ lọ retí lèmọ́mù. Ìmáàmù ni ọ, má jẹ́ kó jẹ́ pé ìmáàmù ni ọ wá retí ẹ̀, ìwọ ló ní láti lọ retí ìmáàmù ní mọ́sálásí. Orí tó o bá tètè jáde, ibi tó jókòó sí, ó rí pé ọ wà nítòsí ìmáàmù. Nínú àwọn ẹni tí àwọn màlẹ́kà ṣe máa ń tọrọ àdúrà fún, àwọn tó bá wà ní sáfù àkọ́kọ́, àwọn màlẹ́kà máa ń tọrọ àdúrà fún wọn, àwọn màlẹ́kà máa ń ṣe àmì lórí àdúrà tí wọ́n bá gbà. Ìwọ náà gbìyànjú kọ́ ọ kára ẹ kún ẹni tí ó wà nínú sáfù àkọ́kọ́. Gbìyànjú kọ́ ọ kára ẹ kó wà nínú àwọn tó ń súnmọ́ ìmáàmù. Gbìyànjú nínú àwọn tó ń tètè jáde ní àárọ̀ ọjọ́ ọdún, táwọn mọ̀lẹ́kà ọmọ ọgbà àwọn aláwọ̀n yìí, àwọn náà kọ́kọ́ jáde, wọ́n fẹ́ kí Ọlọ́run, wọ́n fẹ́ yin Ọlọ́run, wọ́n fẹ́ sa Ọlọ́run, wọ́n fẹ́ pèrè Ọlọ́run, wọ́n fẹ́ fi ẹ̀mí ìmoore fi hàn Ọlọ́run ọba. Kọ́ wà náà tó jẹ́ pé àwọn mọ̀lẹ́kà máa gbọ́ gbólóhùn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ọlọ́run máa yọ mí kó nu wọn o. Tọ́ba dídẹ́ náà má jọ ń ṣàfẹ́kù mi, má jọ ń ṣàfẹ́kù tìwọ́ náà, má yọ̀ wọ́n náà kó nu wọn. Ọlọ́mọṣẹ́ jọ rí bẹ́ẹ̀. Èyí tó bá kàn nísìnyí, bàbá sọ pé ìrun ìdì rákà mélòó ni? Ìrun ìdì láì ní gbara wa lásìkò, rákà méjì náà ni. Rákà méjì tọ́já sí pé ńgbà bá ké tán, ìmáàmù wa ṣe kútúbà, ká farabalẹ̀ ká gbọ́ kútúbà ìmáàmù. A sì bẹ gbogbo àwọn ìmáàmù gan pàápàá lára, ẹ má jẹ́ kútúbà kó tún gùjù. Tẹ kútúbà bá tó àtún gùjù, òun ní máa ń jẹ́ kí máa ń sú àwọn èèyàn. Khairul kalami ma qalla wa dalla. Ẹ prépa, ẹ gbìyànjú kẹ́ ẹ pèsè kútúbà tí ó mọ níwọ̀nba, tí kò ní pọ̀ jù, tí kò ní gùjù débi pé yóò wá sú àwọn èèyàn, kàbí òrùn ó tó máa wá pa àwọn èèyàn. Àwọn kútúbà níwọ̀nba tí ó ní àǹfààní nínú, tí ó ní ẹ̀kọ́ nú. Àtọwọ́dọ̀ gbogbo àwọn bàbá wa ìmáàmù, ọba tí ń kọ́ yín máa ṣe eléyìí náà yóò já sí rọrùn fún yín. Ìrun rákà méjì náà ni, ìrun rákà méjì náà ni, rákà méjì wọ́n kí tabaki rákà méjì náà. Rákà àkọ́kọ́ nígbà tí mọ́mú bá ti ṣe tẹ̀kíbátul ihram pé Allahu akbaru, lẹ́yìn tẹ̀kíbátul ihram nìyẹn pé tẹ̀kíbátù tá a fi ń wọnú ìrun, Allahu akbaru tá a fi ń wọnú tí kọ́kọ́rọ́ tá a fi ń ṣìrun pé àwọnú ìrun wọn la Allahu akbaru alákọ̀ọ́kọ́. Lẹ́yìn wá gbà náà, ìmáàmù wa ṣe Allahu akbaru, Allahu akbaru, yóò wá tún ṣe méje, yóò wá ṣe mẹ́fà fi kún, yóò ṣe mẹ́fà fi kún ẹ̀tẹ̀kẹ̀ Allahu akbaru tá alákọ̀ọ́kọ́ nínú rákà àkọ́kọ́ nù ni o. Yóò ṣe Allahu akbaru alákọ̀ọ́kọ́ tó fẹ́ fi wọ̀ọ̀run, yóò wá ṣe Allahu akbaru mẹ́fà fi kún, yóò jẹ́ méje. Tó bá dínú rákà ẹlẹ́ẹ̀kejì, Allahu akbaru nígbà tí wọ́n bá lọ sùjúd nínú rákà àkọ́kọ́ tó fẹ́ dìde wá láti mú rákà ẹlẹ́ẹ̀kejì wá, ìmáàmù ó dìde pẹ̀lú Allahu akbaru. Tó bá dé òkè tán, ìmáàmù ó tún wá sọ Allahu akbaru márùn-ún ní ó máa jẹ́ Allahu akbaru mẹ́fà nínú rákà ẹlẹ́ẹ̀kejì. Àwọn onímọ̀ wọ́n jẹ́ ká mọ̀ wípé wọ́n faqra'u ma tayassara min al-Qur'an, wọn tó kakó bá lágbára lẹ́gbàá tó bá ké Suratul Fatiha tán, yóò wá ké, yóò fi àwọn jàmọ́ fi kírun. Lẹ́yìn wá gbà náà yóò wá ṣe kútúbà, ìmáàmù wa dúnbò ẹran, gbogbo àwọn jàmọ́ mùsùlùmí wọ́n máa wá dúnbò ẹran, wọ́n máa wá yọ̀, wọ́n máa wá dunnú, wọ́n máa dúpẹ́ fún Ọlọ́run. Ǹjẹ́ torí bẹ́ẹ̀ àwọn onímọ̀ wọ́n jẹ́ kó yé wa pé kò burú Ń pé tó bá dọjọ́ ọdún, ẹ jẹ́ káwọn ọmọ mọ̀ pé èní ọjọ́ ọdún lè ní. Tó bá jẹ́ sí pé ẹran kan ṣo tó bá ń jẹun tẹ́lẹ̀ nínú ilé, ẹran kan lẹ̀ ń bù sínú abọ́ fún wọn. Tó bá dijọ́ ọdún, ẹ jẹ́ kẹ́ran wọn di méjì kàbí mẹ́ta. Ẹ jẹ́ kẹ́ran wọn di méjì kàbí mẹ́ta, káwọn ọmọ náà káwọn náà dùnnú pé ọjọ́ tèmi ó yàtọ̀ ju àwọn ọjọ́ tí à ń lò lọ. Ẹ gba àwọn ọmọ láyè kí wọ́n ṣeré, kó má jẹ́ eré tí ó ṣe kí ni, eré tí ó lòdì sí ẹ̀sìn Islam, eré tí ó lòdì sí al-insaniya wal-muru'a, eré tí ó lòdì sí ìjẹyìn àti ìjọmọlúàbí. Ẹ gba àwọn ọmọ láyè ìjọ náà, ẹ má kanra mọ́, ẹ má kanra mọ́, èèyàn kanra mọ́ ọmọ níjọ́ ọdún, èèyàn ń sọ̀rọ̀ ẹ̀dá ajá níjọ́ ọdún tó máa kanra mọ́ àwọn ọmọ. Èèyàn máa ń gbọmọ láyè, èèyàn máa ń bọ́ ọmọ ṣeré, èèyàn máa ń fa ọmọ mọ́ra, káwọn ọmọ mọ̀ pé èèyàn kì í, èèyàn jẹ́ kí ọmọ rí bànújẹ́. Ọjọ́ dùnú ni bọ́mọ kọ́dà bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, làákàyè ló fi pè é. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ọjọ́ ọdún, ànábì fẹ́ ká mọ̀ pé, ànábì fẹ́ jẹ́ ká mọ̀ pé àtọmọ ọ̀dọ̀, àtẹrú, àtọmọ ẹni, àtẹni tó súnmọ́ ẹni, àtẹni tó, ẹ jẹ́ kí ìdùnnú, ká bí ìdùnnú, ká pèsè ìdùnnú sínú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Ohun tá à ń pè ní ọjọ́ ọdún nìyẹn. Látara ń tó gba Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń sọ fún wa fi Eid al-Adha, ń pé ọjọ́ ọdún o, nípa ọjọ́ ọdún léyà, Ànábì ní ayamu tashrik, ayamu aklin wa shurbin wa dhikrillahi subhanahu wa ta'ala. Ànábì ní àwọn ọjọ́ tashrik, àwọn ọjọ́ ọdún yẹn pé ọjọ́ léyà àtàwọn ọjọ́ mẹ́ta tó tẹ̀lé léyà, àwọn ọjọ́ ká máa jẹ ni, ọjọ́ ká máa mu ni, ọjọ́ ká máa dunnú, ká máa gbé Ọlọ́run tóbi ni. Ìsìláàmù fẹ́ bẹ́ẹ̀, àwọn onímọ̀ fẹ́ bẹ́ẹ̀, lọ́la ètò tani Muhammad sallam tó tò kalẹ̀ fún wa. Nínú ọdún, à ń fẹ́ ká máa kíra wa nínú ẹ̀wọ̀n ẹ̀kọ́, ẹ jẹ́ ká máa kíra wa nípa ẹ kú ewu ọdún o, ẹ kú ewu ọdún o, àṣèyí ṣàmọ́dún o, barika de sálà lọ́dọ̀ àwọn Haúsá wọn ni barika de sálà. Àwa mùsùlùmí a gbọ́dọ̀ máa yọ̀ síra wa, ká máa ṣe, ká máa fi kíkí fi pààrọ̀ kíkí lọ́dọ̀ fúnra wa. Kọkùnrin ọkọkùnrin, kọkùnrin ọkọkùnrin, kóbìnrin ọkóbìnrin, kí bàbá kó kí àwọn ọmọ ẹ̀ lé, kó kí àwọn ìyàwó ẹ̀ lé, káwọn ọmọ náà kan kí bàbá wọn, kára àdúgbò náà kan kíra wọn pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, àṣe pípọ̀ láyé, ànífẹ̀ẹ́ yìí fi dágbé fáyé o, báríkàdé sálà. Ìhun tí Ìsìlámù fẹ́ ń jọ ọdún mu ni kọjá sí pé ọjọ́ tí gbogbo a máa rí dùnú, a máa rí ayọ̀. Eléyìí náà ni ètò tí àwọn bàbá wa ní Sunna TV tí wọ́n gbé kalẹ̀ ń gbé ká fi bára wa sọ̀rọ̀ fún ìpalẹ̀mọ́ ọdún iléyá. Ọlọ́run má ṣe jẹ́ kí ọdún náà kó bá wa láyé, Ọlọ́run jọ bá wa láàyè rere, má jọ bá wa nínú sàárè, má jọ bá wa ní ọgbà ẹ̀wọ̀n, má jọ bá wa nínú ìnira, má jọ bá wa nínú ìdààmú, má jọ bá wa nínú fìtínà. Ọjọ́ ọdún ọjọ́ dùnú ni, ṣe lọ́jọ́ dùnú fún wa Ọlọ́run, má ṣe lọ́jọ́ bànújẹ́, má ṣe lọ́jọ́ ìbànújẹ́, má ṣe lọ́jọ́ ìdààmú, má ṣe lọ́jọ́ wàhálà fún wa. Ọlá àjẹ́ kan sọ Ọlọ́run, ọlá àánú Ọlọ́run. Àwọn tó ń gbétò yìí kalẹ̀, a tún padà sórí wọn. Àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, ọbẹ̀ látòrí olórí oko Bambam Alhaji Abdulrazak Sefu Saka Àríkọ́ṣe àti gbogbo àwọn àbúrò rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n níwájú ẹ̀, Ọlọ́run bá san wọ́n lẹ́san rẹ̀. Èyí tẹ̀ ń ṣe, Ọlọ́run jẹ́ jèrè ẹ̀ láyé, jẹ́ jèrè ẹ̀ lálùkìyámà. Nínú ládàtẹ́gbà ń bẹ, Ọlọ́run bá mú bá bàbá yín àtàwọn ìyá yín. Ọlá àjẹ́ kan sọ Ọlọ́run. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله